Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa fíìmù Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó season 3 part 14 la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lénìí. Ẹ̀yin tèmi, ìjẹ́ ti wo fíìmù yìí? Tí ò bá ti wo fíìmù yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí, láti season 1 títí dé ibi tí a wà yìí, ẹ̀yin tèmi, ẹ máa sáré lọ sí Ìtẹ̀lẹ̀ The Icon TV láti lọ wò ó níbẹ̀, torí wípé fíìmù yìí ó dùn gidi gan, ó tún ní ọ̀pọ̀lọpọ̀ views tí ó jẹ́ wípé ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, a ó máa sọ̀rọ̀ nípa kí ni ẹ rò wípé yóò padà ṣẹlẹ̀ ní part 14 yìí. Ìjẹ́ ó máa sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí family Kọ́lé Oṣó? Ìjẹ́ part 14 ní fíìmù ọ̀hún yóò ti máa parí? Ṣé wọ́n máa ṣe àṣekágbá rẹ̀ sí part 14 ní? Kí ló máa ṣẹlẹ̀? Òṣèré wo lẹ tún nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Ẹ tẹ orúkọ òṣèré yìí, ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí, ẹ tẹ̀ sí inú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo máa rí o, tún dọjọ́ mi ọjọ́ rí ó dìgbà.